Ọ̀rọ̀ ìfẹ́ bíi àdánwò ni, ìfẹ́ á máa pani bíi ẹmu, á sì máa pani bíi òtútù. Ó ti ń farahàn pé Kábíyèsí Oòní tilẹ̀ Ifẹ̀ tún ti yófẹ̀ẹ́. Ìfẹ́ ta ló yó? Ṣó tún fẹ́ẹ́ ṣègbéyàwó ni? Ọjọ́ wo gan-an lọ́jọ́ ìgbéyàwó? Ta lẹni tí Oòní tilẹ̀ Ifẹ̀ fẹ́ẹ́ fẹ́ níyàwó? Báwo niṣu ẹ̀ ti kú? Báwo lọ́bẹ̀ ẹ̀ ti bù ú? Gbogbo ẹ̀ lẹ́ ò rí gbọ́ tẹ́ ó wò níkànnì yìí, Yorùbá Gidi TV.
Ó yá o.
Ibì kan ń bẹ tó o gbọ́dọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró?
Ó yẹ kó lóṣù tó yẹ kó forí rù ni.
Ó yá, farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ìṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi. Ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ.
Ṣebí mẹ́ta là á pa mẹ́ta là á lò Awo láìlò.
Ẹ ṣé o.
Ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tọ́ba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì ti ṣègbéyàwó tígbéyàwó náà sì túká la fẹ́ẹ́ kà fún yín yìí o. Kì í ṣe láti fọba pa míídín, ṣùgbọ́n láti ṣàfihàn ohun tíwádìí fìdí ẹ̀ múlẹ̀ nípa ọba wa ni. Lórí ọ̀rọ̀ Kábíyèsí Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá fìdí ọ̀tẹ̀ jálẹ̀ tí í ṣe Oòní tilẹ̀ Ifẹ̀, ẹni tí gbogbo ojú ń wò, ọ̀pọ̀ ìbéèrè làwọn èèyàn ń béèrè tó ń japá jasẹ̀ lọ́kàn wọn nípa ọba aládé yìí. Ọ̀pọ̀ èrò ló sì ń gbọ́kàn àwọn èèyàn nípa Ọ̀ọ̀nìrìṣà, olórí aládé gbogbo, àti nípa pé ṣé Olórí Naomi ṣó ti lọ kúrò láàfin náà nù, àti pé ṣebí bóbìnrin bá kọ́ ni obìnrin náà là á fẹ́, àti pé ẹ̀dán ní gbẹ̀yìn ògbóni, pèrègùn igbó mọ́lẹ̀ ní gbẹ̀yìn aláwo, ká láya ire, ká bímọ ire, ká lápá ire la jókòó sílé ayé, bó tiẹ̀ jẹ́ pé àpèrè ní gbẹ̀yìn orí adé. Kádé ó pẹ́ lórí ọba wa o. Ohun tó gbayì tó sàn jù ni pé kádé orí kó láwọn olórí láàfin títí dalẹ́ pẹ̀lú àwọn ọmọ ọba tó ṣe é rólé. Yorùbá sì máa pé kò síyì fún ọba tí ò lólórí láàfin ẹ̀. Kò sì dùn ún gbọ́ pé ìkọ̀sílẹ̀ ń ṣẹlẹ̀ sí àwọn ọba wa tó yẹ láti wò láwòkọ́ṣe ìgbésí ayé. Ẹ farabalẹ̀ gbọ́ díẹ̀ tá a mọ̀ nípa bí Kábíyèsí Ọba Ẹniìtàn Ògúnwùsì ṣe rìnrìn àjò ìfẹ́ ẹ̀ títí dórí obìnrin tuntun tó ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n jọ ṣègbéyàwó. Ìwádìí fi yé ni pé Ọọ̀ni Ògúnwùsì ṣègbéyàwó lọ́dún 2008 pẹ̀lú obìnrin kan tí a mọ̀ sí Adébùkọ́lá Bọ̀m̀bọ́tà kó tóó di pé Ọba Ẹniìtàn gorí àpèrè ni o. Kó tóó wáá dọba, obìnrin ọ̀hún ló fọmọdé ara kọ Ògúnwùsì sílẹ̀ lẹ́yìn ọdún díẹ̀ tí wọ́n ṣègbéyàwó láì ṣàròyé ohun kan pàtó tó fi kọ kábíyèsí sílẹ̀. Ó gba orílẹ̀-èdè United Kingdom lọ lẹ́yìn tó fọba sílẹ̀ láàfin. Ọba Ògúnwùsì gbà fẹ́dùmarè, kò sì gbìyànjú láti ṣègbéyàwó kankan títí tó fi gorí àpèrè Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ tó di kábíyèsí láàfin. Ìyẹn túmọ̀ sí pé ìyàwó àkọ́kọ́ fẹ́ nìyẹn kó tóó dọba. Ẹ̀wẹ̀, nígbà tó di ọjọ́ 26 oṣù kẹwàá, October 26, ọdún 2015, Ẹniìtàn Ògúnwùsì pa orúkọ dà. Ó kúrò lẹ́ni lásán, ó kúrò ní ọ̀mọ̀wé tàbí onímọ̀ nípa iṣẹ́ ìkọ́lé, Ó gba adé, ó tún gbọ̀pá àṣẹ sípò Ọọ̀ni Ilé-Ifẹ̀ lábẹ́ ìjọba gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà náà, èyí tá a mọ̀ sí Rauf Arẹ́gbẹ́ṣọlá tó ń darí. Ó farahàn pé apẹ̀rẹ̀ Ọọ̀ni kì í ṣe kékeré, dáńdógó ni, ó kọjá ẹ̀wù tọmọdé lè gbé bọ́rùn, kì í ṣepò tó yẹ kéèyàn wà láì láya láàfin. Èyí mú kí Ọba Ẹnìtàn Ògúnwùsì tún ṣègbéyàwó lẹ́ẹ̀kejì lọ́dún 2016 ní Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì tún fẹ́ ọmọbìnrin kan tó jẹ́ ọmọ ilẹ̀ Benin, Zainab Otiti Obuno, ìyẹn Olórí Wúràọlá Zainab, aya àkọ́kọ́ tẹ́nìtàn tó di olórí láàfin Ọọ̀ni. Òun láya àkọ́kọ́ tí yóò fẹ́ nígbà tó ti gbàpèrè. Ó dolórí láàfin Ọọ̀ni o. Ìta àtìró pé ìgbéyàwó ọ̀ṣìngín tójú gbogbo ń wò. Àmọ́ ṣá o, ó mà ṣe o, ìgbéyàwó láàrin orí adé náà àti Olórí Wúràọlá Zainab fàya pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí ọwọ́ aṣọ lọ́dún 2017. Ìgbéyàwó náà túká láìsí ọmọ kankan láàrin wọn. Nígbà táwuyewuye yìí bẹ̀rẹ̀ tó bẹ́ sílẹ̀, àwọn àhesọ ọ̀rọ̀ kan gbòde pé ń ṣe ni olórí náà ń yànlè ló mú kí ìgbéyàwó náà túká. Èyí ló mú kí olórí tẹ́lẹ̀ ọ̀hún kó sọ̀rọ̀ sókè láti gbèjà ara rẹ̀ àti láti wí àwíjàre láì túṣu désàlẹ̀ kòkò nípa ohun tó fa pẹ́ǹtúká tó fi sọ pé òun kì í ṣe aya ọba mọ́. Ó tẹnu mọ́ ọn pé kí wọ́n yéé fi èérí igi yóbì òun lára, káwọn ayé yéé parọ́ ohun tí ò jẹ́ tòun mọ́ òun. Òun ò yànlè, ṣùgbọ́n òun ti pinnu láti tẹ̀síwájú, òun kì í ṣe aya ọba láàfin Ilé-Ifẹ̀ mọ́. Kò tiẹ̀ pé ọdún kan tí Zainab Otiti Obanor kọ Ọọ̀ni sílẹ̀ tí Ọba Ẹnìtàn Ògúnwùsì tún rí àdòdó tuntun mi-ín. Ọba Adéyẹyè yóò fẹ́, ó yóò fẹ́ obìnrin kan tóun jẹ́ wòlíì. Èyí làwọn èèyàn ìlú kọ́kọ́ ń gbé pòòyì ẹnu pé báwo ni ẹni ẹ̀mí, obìnrin tó jẹ́ wòlíì Ọlọ́run yóò ṣe rìnrìn àjò ayé ẹ̀ láàfin Ọọ̀nìrìṣà, aṣojú gbogbo irúnmọlẹ̀, olórí aládé gbogbo, tí kábíyèsí yóò wáá di ọkọ wòlíì, tí wòlíì yóò sì dolórí láàfin ọba. Pẹ̀lú gbogbo ariwo ọjà, wòlíì Naomi Ṣílẹ̀kùnọlá bá kábíyèsí dé ẹ̀rùn wá. Ó bá kábíyèsí wẹrun wá, ó gbà láti dolórí. Wọ́n ṣílẹ̀kùn ààfin fún un, ó ṣègbéyàwó pẹ̀lú Ọọ̀ni Ilé-Ifẹ̀ lọ́dún 2018 nígbéyàwó yìí wáyé. Lẹ́yìn ìgbéyàwó yìí, ọ̀pọ̀ gbà pé kábíyèsí ti lólórí tí yóò bá a kalẹ̀, ilé rẹ̀ yóò sì tòrò mìnìmìnì bíi omi àfòwúrọ̀ pọ́n gẹ́gẹ́ bíi ọba táwọn ọba ń wò. Kò pẹ́ kò jìnnà, Olórí Naomi bí ọmọkùnrin làǹtìlanti fún ọba wa. Wọ́n sọ ọ́ ní Tádéníkàwọ́. Ṣùgbọ́n síbẹ̀ ó mà ṣe o, lẹ́yìn ọdún kan tọmọ tuntun yìí forí sọlẹ̀ sáàfin, ìgbéyàwó kábíyèsí tó forí ṣánpọ́n lóṣù kejìlá ọdún 2021 tá a lò lọ yìí. Fínfínfín tá a wá ń gbọ́ báyìí ni pé ìṣe àwọn mọ̀lẹ́bí Naomi, pàápàá jùlọ ìyá rẹ̀ àti ọmọ ìyá rẹ̀ ọkùnrin ló da ilé wọn rú. Àwọn kan tún sọ pé àṣírí bí Naomi ṣe fi júújùú bo kábíyèsí lójú láti fi rí ọba fẹ́ pẹ̀lú ìtànjẹ ló jẹ́ kí ìgbéyàwó wọn dàrú. Àwọn kan ní àwọn àsọtẹ́lẹ̀ kan ni wọ́n ti fún un. Àwọn míín tún sọ pé kábíyèsí ò ráàyè tí aya rẹ̀ Naomi kò rí tiẹ̀ gbọ́ nítorí ẹrù tó pọ̀ lọ́rùn kábíyèsí láàfin ló fà á táàrin wọn fi dàrú.
Ẹ jẹ́ ká gbé gbogbo ìyẹn tì sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká gbà pé wọ́n ní wọ́n pé wọ́n sọ pé ní gbogbo ìyẹn, a ò rídìí ẹ̀ fi múlẹ̀. Ẹ̀wẹ̀, gbangba òde lórí ayélujára Instagram ní olórí náà Naomi Sílẹ̀kùnọlá ti kéde ara rẹ̀ pé òun ò fẹ́ Ọba Ẹnìtàn Ògúnwùsì mọ́ o. Ó ṣàdáyanrí ọ̀rọ̀ pé kì í ṣe ọ̀rọ̀ ìran rírí tàbí àìráàyè kábíyèsí ló tú ìgbéyàwó àwọn ká o. Ó fi kún un pé kábíyèsí fúnra ẹ̀ ń lọ dẹnu ìfẹ́ kọ òun káwọn tóó fẹ́ra, òun lòún gbà fún kábíyèsí. Ó tẹ̀síwájú pé òun Naomi kò finú ṣe oyún rí láyé òun, kábíyèsí lẹ́ni àkọ́kọ́ tó sọ òun dàbíyamọ tóun fi di ẹni tó bí Tádéníkàwọ́, ọmọ kan ṣoṣo, ọmọ àkọ́kọ́ tóun ò bí láyé, tóun sì bí i fún ọba. Ṣùgbọ́n kò sọ ìdí pàtó ohun tó mú kóun ó kúrò láàfin Adéyẹyè. Ẹ tún wáá gbọ́ ò, ní nǹkan bíi oṣù 4 sí bíi oṣù 7 lẹ́yìn tí olórí Naomi Sílẹ̀kùnọlá tó ti kéde pé òun ti bá kádàrá òun lọ kúrò láàfin Ọ̀ọ̀ni tilẹ̀-ifẹ̀, ó tún ti ń farahàn báyìí o, bí ẹni pé kábíyèsí Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì tún ti rí ìfẹ́ tuntun mi-ín. Kódà àti yọ ọ́ gbọ́ pé Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ti ń palẹ̀mọ́ láti fẹ́ Mariam Anako, gíwá iléeṣẹ́ epo Nestoil. Kódà a gbọ́ pé bòńkẹ́lẹ́ ni wọ́n ṣe mọ̀-mí-mọ̀-ọ́ lóṣù kejì ọdún 2022, tí ayẹyẹ ìgbéyàwó yóò sì wáyé nínú oṣù kẹjọ tá a wà yìí, August ọdún 2022. Ǹjẹ́ bí Ọọ̀ni tilẹ̀-ifẹ̀ Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì yóò ṣe máa ṣègbéyàwó tuntun lóṣù tá a wà yìí, ìkànnì Yorùbá Gidi Tẹlifíṣàn gbà á ládùúà fún kábíyèsí pé kí èṣù má ṣe yà wọ́n bí Èdùmàrè yóò ti máa so wọ́n pọ̀ dọ̀kan. Aya ọba kò ní í ya ọba, yóò bọ́ba kalẹ̀. Aya ọba ó yà máa lé sí i ní láàfin bàbá, ayaba ò ní pẹ̀dín. Èdùmàrè kó kọ́ba wa mọ̀ ọ́n ṣe o. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi fún ìkànnì Yorùbá Gidi. Ìwọ tó o báyìí ti subscribe sí ìkànnì yìí tẹ́lẹ̀, ṣe bẹ́ẹ̀ báyìí kí o sì tẹ agogo ìránnilétí yẹn, kó o tẹ all, kó o lè máa rí àwọn ètò wa wò. Ẹ ṣé fún ìfẹ́ tẹ́ ẹni sí wa. Ẹ drop comment yín, ẹ share fídíò yìí kó rìn jìnnà. Ẹ ṣeun o, ó dìgbà kan náà.
Ẹ̀yin èèyàn wa, láti bẹ̀rẹ̀ gbogbo ètò, a máa pe gbogbo àwọn bàbá wa. A máa bẹ̀rẹ̀ pẹ̀lú wíwọ́rí. Máa pe àwọn bàbá wa látọ̀rí bàbá wa kábíyèsí ọba Lúfẹ̀.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró?
Ó yẹ kó kú lóṣù tó yẹ kó forí rù ni.
Ó yá, farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ìṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè màṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.